الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
واحد في صفاته.
في صفاته.
واحد في صفاته.
في صفاته.
قادر بأفعاله.
أفعاله.
منفرد بكماله.
بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ.
بارئ.
مصوري كيف شئت.
شئته.
في تقويم أحسنتني.
أحسنتني.
الله جل جلاله.
آمين يا ربي، الله انصرنا.
انصرنا.
يا ربي الله انصرنا.
انصرنا.
وارحمنا فأنت راحم.
أنت راحم.
أبعد عنا عدونا
إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن نعال من الأطم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن نعال من الأطم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن نعال
من الأتم.
من الدروع وعن نعال
من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم.
عزيز عليه ما عنتم.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله.
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم.
رحلة الشتاء والصيف.
فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. آمين يا الله.
اللهم ربنا foríjì àfáà wa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa.
اللهم ربنا foríjì àfáà wa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Allah tí a fi ríra.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma rabbana foríjì àfáà wa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà Ìdẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láì rí wọn.
Wallahi lódodo.
Ká ṣàdúrà fún wọn.
Wallahi bẹ́ẹ̀ ni.
Ayé bàbá ti dára.
Allah.
Ó dájú bẹ́ẹ̀ o.
Àmín.
Gbogbo ohun tá a fi sílẹ̀ lọ kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wa Markazi Masalasi Busairi.
Al-Busairi.
Ìlàlẹ́ àmàmì ìdánjú ní kó
Àmín Olúwa.
Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa
fi wọ́n sálì jánnà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
Ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba aṣọ tí ò lórogún, kò láfiwé, kò sì láfijọ́.
Alhamdulillah.
Ọba tó wá ṣọ́ wa di àkókò ọ̀wọ̀ yìí, tó ní ká wa pọ̀lú yín, ẹ̀yin tẹ́ máa wò wá àtẹ̀yin náà tẹ́ sì máa gbọ́ wa, ó ní ká tún pàdé ara wa lénìí. A dúpẹ́ fún.
Alhamdulillahi Rabbil alamin.
Àwa tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
A tọrọ bẹ́ẹ̀ fáwọn aráalé ẹ̀ tí wọ́n tọ̀ ọ́ lérí ọ̀nà Islam.
Sallallahu alayhi wa sallam.
Kó rí bẹ́ẹ̀ fáwọn sàábí ẹ̀, àwọn tí wọ́n jọ ṣe pọ̀, àwọn tí wọ́n tẹ̀lé wọn lérí ìlànà dáadáa. Ọlọ́run kó wá yọ́nú sẹ́yìn tẹ́ ń wò wá àtàwa náà tá à ń wí, kọ́lọ́run kó yọ́nú sí wa.
Àmín.
Àwọn tọ́lọ́run wá fi ṣe agbátẹrù ètò yìí, àwọn ọmọ Aláàjì wa Seifu Zakariya Àríkọ́ṣe Súpà, bẹ̀rẹ̀ láti rí Alhaji Abdulrazak àtàwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n níwájú, Ọlọ́run ọba yóò máa fún yín ṣe.
Àmín.
Iléeṣẹ́ yín kò ní jóná o.
Àmín.
Ẹni tọ́lọ́run wá fi ṣe olùdarí àwa ìmáàmù, àwa àáfàá àtàwọn ọlọ́mọ akéwú tá à ń kọjá lérí ẹ̀rọ yìí, ẹ̀rọ amóhùnmáwòrán tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní fẹ́nìkọ̀ọ̀kan wálẹ̀.
Àmín.
Ọlá Ànábì wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Kó tó di wípé a máa tẹ̀síwájú, a fẹ́ tọrọ ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run fún alàgbà fáàní onímímọ̀, ọ̀kan nínú àwọn ògbóǹta nínú onímímọ̀ ẹ̀sìn Islam lágbàáyé, ọ̀kan nínú gbóǹtarìgì nínú àwọn ẹni tí Ọlọ́run fún ní àgbọ́yé ẹ̀sìn Islam, àgbọ́yé ọ̀rọ̀ Ọlọ́run, àgbọ́yé ọ̀rọ̀ Anabi Muhammad
Allah. Allah. Sallallahu alayhi wa sallam.
láyé nínú Islam lénìí. Àáfàá àgbà ni, onímọ̀ àgbà ni Yusuf, Dr. Yusuf Al-Qaradawi, tí wọ́n ṣaláìsí lẹ́nujọ́ mẹ́ta yìí. Àáfàá gidi ni wọ́n, onímọ̀ àgbà ni wọ́n, ṣéhù ńlá ni wọ́n.
Allah.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ fún.
Àmín.
Àáfàá yìí, nínú àwọn onímọ̀ Mísírà ńlá ti bí, àmọ́ ìlú Kọ́tọ́rọ̀ ló fìkàlẹ̀ sí.
Allah.
Ń sì ń lọ káàkiri ayé. Wọ́n wà nù àwọn ẹni tí à ń wò wọ́n fi kọ́ṣe ọ̀rọ̀ Ọlọ́run sísọ.
Allah.
À ń wo ìwà wọn fi kọ́ṣe, táwa náà fi ń hùwà tó jẹ́ ti Islam, ìṣe wọn tó jẹ́ ti ọmọlúwàbí èèyàn tó farajọ tànàbí Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Àwa gbà fọ́lọ́hun látara ìwà wọn, a gbà fọ́lọ́hun Látara ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ Ọlọ́run tí ń jáde lẹ́nu wọn. Ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni bàbá yìí gbé. Bàbá yìí ní gbólóhùn kan tí máa ń sábà sọ nílé ayé ẹ̀. Ó ní àná abùní wàlá áádìmù. Èmi ò máa tó ní kó lè dá ẹni wó ọ̀rọ̀ ẹ̀sìn láéláyé. Wà ájímáhùn wàlá òfàríkò. Èyí máa kó àwọn èèyàn jọ ní, èyí máa jẹ́ kẹ́nu mùsùlùmí ó kò ní, èyí wá ní pín mùsùlùmí, èyí pín sísúnà, èyí pín wípé káwọn kan ó máa yà lọ́tọ̀ kí wọ́n máa jẹ́ ṣíà, àwọn kan kan máa jórúkọ míì lọ́dọ̀ tèmi. Yúsúfù ní máa ń sọ bẹ́ẹ̀, orúkọ tó bá wù yín kẹ́ ẹ sọra yín, kò jẹ mí lógún. Orúkọ Islam lèmi ò máa fi pe gbogbo yín. Bí mo sì ti ṣe wà yìí, ó lè mi Dr. Yusuf Al-Qaradawi wa ada kulla mri'in ẹ̀rí bimakhtara li nafsihi. Ohun tí kọ̀ọ̀kan tó bá ṣàlẹ́ṣà fún rẹ̀, tó bá ní súnà lò, àwọn ní súnà lòun fẹ́ máa bá lọ, ó lóun ti fara mọ́. Tó bá sì ní ṣíà lòun fẹ́ ṣe, òun ti fara mọ́. Ehun yòówù tó lè ní òun fẹ́ gbà. Gbogbo àwọn tóun sì dárúkọ yìí, mùsùlùmí ní gbogbo wọn. A lè máa torí wípé àwọn kan wọn á ṣe súnà kí wọ́n má ní nǹkan dáadáa tí wọ́n ń ṣe lọ́dọ̀ Ọlọ́run. Súnà wo la tẹ̀ ń wí? Súnà táwa gbé kalẹ̀ fúnra wa yàtọ̀ sí tànàbí Muhammadu
sallallahu alayhi wa sallam.
Ó lóun rí wípé òṣìṣẹ́ ni tó gbé súnà kan dání àbí tó lóun ń ṣe súnà tóun náà ò ní níbi tó kù sí.
Allah.
Yóò níbi tó kù sí yìí náà ni. Ó ní wàlá olùsímù náà sàbẹ̀ráyé wàṣtíhádì. Ó ní ìní jà àwọn èèyàn nípa wípé ohun tèmi bá rò dandan ni kẹ́ ẹ tẹ̀lé mi lérí ẹ̀. Ó ní ìyànjú mi lérí ọ̀rọ̀ ẹ̀sìn, ìní sọ pé dandan ni kẹ́ ẹ tẹ̀lé mi lérí ẹ̀. Wàlá yulzimuna ní bìráyì bí àárọ̀ ihim wajtihadihim. Àwọn ẹlòmíì nínú àwọn onímọ̀ ẹgbẹ́ mi, ìgbìyànjú tiwọn náà wọn à lè sọ di ọ̀ranyàn fẹ́mi Yusuf Qaradawi wípé ó ti dọ̀ranyàn kí n tẹ̀lé, torí ìyànjú ni kì í ṣọ̀rọ̀ ànábì. Èrò wọn tí wọ́n bá sì rò lérí ọ̀rọ̀ kan tí í ṣe ohun tí ànábì ní ká rò rí àbí tọ́tọ́lọ́hun ti gbé wá lódìdí tá a gbọ́dọ̀ rorí sí, tó bá jẹ́ ohun tá a rorí sí, béèyàn kan bá rorí sí, kò gbọ́dọ̀ ṣe lọ́ranyàn fún mi. Ó wá fi gbólóhùn kan fi kún. Ó ní ohun tó bá ti mú Ọlọ́run sọ fún ànábì rẹ̀ tó pa ànábì rẹ̀ láṣẹ wípé kó sọ fún wọn kèfèrí wípé lakum dinukum
sallallahu alaihi wasallam, waliya din.
Èyí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lọ́lọ́ ànábì ń sọ ńbẹ̀, káwọn èèyàn má tu wípé ẹ̀sìn yín wà lọ́tọ̀. Lakum dinukum, ọ̀nà yín tẹ̀ ń tọ̀ ẹ máa tọ̀, waliya din, ọ̀nà tèmi náà tí mo sì ń tọ̀, ọ̀nà tèmi ní ọ̀nà Islam, ọ̀nà tí ní kì í ṣe Islam. Ọlọ́run náà ó sì sọ fún gbogbo àwọn onímọ̀ ẹgbẹ́ tòun náà wípé lakum ijtihadukum, ìgbìyànjú yín, ibi tí Ọlọ́run bá darí ọpọlọ yín lọ, ibẹ̀ lẹ́ ṣe ìgbìyànjú sí. Waliya ijtihadi, ìgbìyànjú tèmi náà, èmi náà ni mo sì ní. Líyà amàlì, iṣẹ́ tí n bá ṣe tèmi ni, walakum amalukum, iṣẹ́ tí yín náà tẹ́ ẹ bá sì ṣe. Èèyàn kan ò ní gbaládá tèmi, bẹ́ẹ̀ náà lèmi náà ò ní gbaládá iṣẹ́ tẹ́ nǹkan bá ṣe. Ó jẹ́ èèyàn kan wàsàtíyà ló lò jù. Ìjọ Ìsìláàmù Ọlọ́run ló pè wá ní ìjọ àárín. Ibẹ̀ ni Yusufu Qaradawi eré rẹ̀ náà ló sì dúró sí títí ó ìfayé lẹ̀. Ó ní orúkọ tó bá wù gbogbo ayé kí wọ́n pe ní iṣẹ́ Ọlọ́run tóun ń jẹ́, ènìyàn kọ́ lòun ń jẹ́ fún, Ọlọ́run ọba lòun ń jẹ́ fún. Ohun tó dáhùn lójú ni wípé ìgbésí ayé tòun, òun ó lò ó mọ́tàṣímán Ààbò Ọlọ́run yóò máa wà pẹ̀lú wọn. Níjọ́ tóun ó bá sì jáde láyé, òun ó jáde láyé mo bó tẹ̀sí máa ń ẹ̀rín lòun ó bá jáde láyé, òun ò ní bá bànújẹ́ jáde.
Rahimahullah.
Ọlọ́run kó bá wa kẹ́.
Àmín.
Ẹ̀rí àwọn wọn ni wọ́n tẹ̀lé ìlànà Nabi Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n gbìyànjú ní tiwọn, wọ́n wá lo ohun tá à ń pè ní ìwà Adéwálé.
Sallallahu alayhi wa sallam.
Ìwà Adéwálé tí wọ́n pè tá a fẹ́ pera wa sílẹ̀ ní pé kó máa jẹ́ àkórí ọ̀rọ̀ wa. Ìwà Adéwálé, kò sí bí ẹ̀dá ti lè gbóná lọ́pọlọ, bó ti lè ní ìmọ̀ gidi tó, bó ti lè ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀sìn tó lè ní òun lè sọ nípa gbogbo ìwà Adéwálé tán. Ìwà rẹ̀, ìṣe rẹ̀, látò àdùn wà látò hùsọ́, kò ṣeé kà, bẹ́ẹ̀ ni kò sí láàlà. Ó pọ̀ tìyàntìyàn inú gbogbo nǹkan. Èyí ń ní àkòrí ọ̀rọ̀ tá a jọ fẹ́ bára wa sọ. Àmọ́ wa náà, nígbà wọ́n fi gbé lé wa lọ́wọ́ wípé ń tẹ́ ẹ fẹ́ wá fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn mùsùlùmí àti fẹ́rí ara yín, àwa náà wá wò ó wípé ṣé tí wọ́n bá tẹ̀ pèèyàn wípé wá sọ nípa ìwà ànábì, lòun náà ó wá jókòó ní wọn wá sọ wípé inú gbogbo ìwà ànábì òun náà ni mo fẹ́ kà, ànábì jẹ́ yàn báyìí, ànábì jẹ́ yàn báyìí, ànábì ń wà báyìí, ànábì ń wà báyìí, kò ṣeé ṣe.
Sallallahu alayhi wa sallam.
Á mú díẹ̀ nínú tá a mọ̀ nínú ìwà rẹ̀ bó ti ṣe pọ̀ tó, á fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Bí méjì la rí, á fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Bí mẹ́ta la rí bí kó sàn, á fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Torí ìwà yìí, Ọlọ́run gan lára ó ti sọ nínú Àlùkùránì wípé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wa innaka la'ala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Ìwà wo ló tún jù bẹ́ẹ̀ lọ? Ńgbà Ọlọ́run fẹ́ wá ròyìn gbogbo ohun tí ànábì ní ní ìwà. Ànábì Ọlọ́run kó gbogbo ẹjọ́.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bẹ́ẹ̀ bá wọnú ìfọ́síwẹ́wẹ́, ẹ padà rí wípé èmi tí mo kó ọ̀rọ̀ mi, tí mo kó àkótán ìwà ànábì. Nígbà tí wọ́n lọ bi Aisha wípé kí ni ìwà ànábì, kò jókòó kó máa sọ wípé à èèyàn báyìí lónìí, nǹkan báyìí lónìí. Èyí tó fi dáa jù, ó darí wa lọ sínú Àlùkùránì lẹ́ẹ̀kan náà.
Radiyallahu ta'ala anha.
Aisha ní kánà khuluquhu al-Qur'an.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Alukur'ani gangan, anabi gan la alukur'ani. Alukur'ani, kur'anu ni yamshi. Alukur'ani tí ń rìn ní ńlá nabi Muhammad.
Sallallahu alayhi wa
Níjẹ́ pé gbogbo ìwà tánàbí ní, ìwà tọ́lọ́hún júwe sínú alukur'ani náà lànàbí lò.
Sallallahu alayhi wa sallam.
Náà ló lò nígbà tí wọ́n lọ bi ọ̀kan nínú àwọn sàábì ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó jẹ́ akọ̀wé àgbà fún Adéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Akọ̀wé bí wàyí bá ti sọ̀kalẹ̀, òun ní máa ń lọ sábà kọ́ Zaidu ọmọ Sábìtù. Wọ́n lọ bí wọ́n ní akhbirina an akhlaqi rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Àtẹ̀fẹ́ kó júwe ìwà ànábì fún wa.
Sallallahu alayhi wa sallam.
Èsì tí ó fún wa ni wípé ayu akhlaqihi ukhbirukum. Èwo lẹ ń fẹ́ kí n sọ fún yín nínú ìwà rẹ̀? Nǹkan náà ti pọ̀ jù.
Sallallahu alayhi wa sallam.
Ṣé kí mi wá jókòó kí n máa wá sọ wípé báyìí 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 mi kuntu jarahu, èmi mo wà pẹ̀lú ẹ̀.
Sallallahu alayhi.
Fa iza anzala alwahyu, eléyìí Fa iza anzala ilayhi al-wahyi, tí wáàyí bá sọ̀kalẹ̀ fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ba'asa ilayya, ìmọ̀ ń sábà aráyàn sí mi, fa aktubahu, èmi ní máa wá kọ́. Ànábì wá jẹ́ èèyàn kan. Wa in kunna iza jalasna ilayhi. Ìwọ náà tí ó gbéṣẹ́ Ọlọ́run ọba dání, ọ̀rọ̀ tó dàbí ọ̀rọ̀ fẹ́rẹ́kún tí Zaidu ọmọ Sábìtù fẹ́ sọ fún wa, wòra rẹ kó o sì gbọ́ ohun tí wọ́n ń sọ nípa ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bá a bá jókòó ti ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
In akhazina bi hadisin fi zikiri al-akhira. Bá a bá jókòó tá à ń ronú báwo làlìkìyàmà yóò ti ṣe máa rí, akhaza ma'ana. Ànábì náà máa ń jókòó, máa ń bá wa sọ.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ ń bá wa sọ náà ni. Wa in akhazina fi zikiri duniya. Bá a bá tún jókòó tá à ń sọ̀rọ̀ ilé ayé, ọ̀rọ̀ ilé ayé bíi ti báwo, bíi yinrinyinrin ilé ayé kọ́. Bá a bá jókòó tá à ń sọ̀rọ̀ yìí pé báwo ni ilé ayé yóò ṣe dùn fún wa, báwo ni ilé ayé ò ti ṣe ní bàjẹ́ fún wa, báwo láti ṣe rí ilé ayé náà lò bọ́lọ́run ọba ti ṣe fẹ́. Bá a bá ti ń jókòó tá à ń sọ ọ́ bẹ́ẹ̀, ànábì náà sì tún máa sọ ọ́ pẹ̀lú wa.
Sallallahu alayhi wa sallam.
Wa in akhazna fi zikiri ta'am.
Sallallahu alayhi wa sallam.
Bá a bá jókòó tá a bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wípé àmàlà ló dáa, èlùbọ́ ló dáa, bá a ti ṣe pọ̀ tó tá a wà pẹ̀lú ànábì, eníkálukú ó máa sọ oúnjẹ ìran rẹ̀ tí wọ́n tó nífẹ̀ẹ́ sí. Ànábì gan lára akhadha ma'ana, a máa sábà sọ pẹ̀lú wa.
Sallallahu
Ó ní fakullu haza uhaddisukum an rasulillahi
Sallallahu alayhi wa sallam.
Gbogbo yìí náà ni mo lè sọ fún yín, àmọ́ ìlé kó gbogbo ẹ̀ pọ̀ lójú kan. Ó nítorí Muhammad pàápàá fún rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní fífi ránṣẹ́ tọ́lọ́run ọba fi mí ránṣẹ́ sáyé, innama bu'istu li utammima makarimal akhlaq, níbòmí li utammima salihal akhlaq wa innaka la'ala khuluqin azim.
Wa innaka la'ala khuluqin azim.
Kò wá sí ìwà tánàbí wá ní tọ́lọ́wọ́n ọba ò pè mí pọ̀lú yín sí, ló fi sọ fún wa inú Suratul Ahzab. Ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Èyí tó bá yẹ kájọ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa lẹ́yìn ìgbà tá a bá sinmi díẹ̀, á tún bá wa padà sí eré ètò. Allahumma rabbana foríyà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa.
آمين. اللهم ربنا فرج فاوى شيخ محمود بابا بابا في وصل جنة onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna.
Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
يا ربي ذا الملك طول لنا.
طول لنا.
يا ربي ذا الملك طول لنا.
طول لنا.
بالخير أعمار مديرنا.
مديرنا.
بالخير أعمار إمامنا.
إمامنا.
جلال على يد شيخنا.
شيخنا.
لا بالجزام ولا بالغناء.
A tún kíra wa ká padà káàbọ̀ sí eré ètò wa, ètò wa tá a ti ń bá bọ̀ lérí ọ̀rọ̀ ìwà Adéwálé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A ní Ọlọ́run ọba ó pè mí pọ̀lú yín wípé ká mú inú ìwà nábì ká lò, a lè rí gbogbo ẹ̀ lò tán. Sọ̀rọ̀ Ọlọ́run ní ká kọ́ṣe rẹ̀ ni a lo ìwà nábì, àmọ́ a lè ṣe lójú bánàbí ti ṣe náà. Lọ́lọ́run fi sọ fún wa wípé ulaika alladhina hadahumullah. Anabi Muhammad àtàwọn tó ti ṣíwájú ẹ̀ àtàwọn sàábé láwọn ẹni rere, ẹ tẹ̀lé wọn, fabihudahum muqtadi, ẹ tẹ̀lé ìlànà wọn, àmọ́ ẹ lè ṣe bí ànábì ti ṣe. Wọ́n wá pè mí pẹ̀lú yín wípé ká kọ́ṣe Adéwálé Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àníyàn lọ́lọ́run fẹ́ lò kó ṣe déédéé tànábì kọ́ ló jẹ́ ọ̀ranyàn fún wa.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́run sáà ti rí wípé a lò ó, àwa náà la padà ní ládẹ́, àwa lóore náà fẹ́ padà wá bá, kì í ṣe Ọlọ́run lónìí, àwa ló fẹ́ padà ṣoore náà fún. Wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run, ohun tó pè mí pọ̀lú yín sí, a wá rí wípé kí a ló yẹ ká fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ níwọ̀nba àsìkò tá a ní mẹ́ta péré tí ò ní pọ̀ jù. Alákọ̀ọ́kọ́, ànábì ti fi ó ti Ọlọ́run ti fa ànábì ṣe ìkẹ́ fáyé.
Sallallahu alayhi wa sallam.
Fún gbogbo ayé. Ó wá ní ìkẹ́ ọ̀tọ̀, ìkẹ́ ẹ̀ṣà ló jẹ́ fún mùsùlùmí, ìkẹ́ ni fún mùsùlùmí. Bánábì bá sì wá jẹ́ ìkẹ́ fún mùsùlùmí, kí ló tún jẹ́? Àárí àwòkọ́ṣe, báwo lànábì ṣe jẹ́ ìkẹ́, báwo ló ṣe lo àánú gbà sí mùsùlùmí.
Sallallahu alayhi wa sallam.
Elékejì, ànábì tẹ́ ẹ rí yẹn, zahidan, ayé yẹpẹrẹ lọ́dọ̀ ẹ̀, ó mú ayé ní fúfúyẹ́.
Sallallahu alayhi wa sallam.
Kò kalẹ̀ ayé náà kún. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ọ̀wọ̀ àti tẹríba, ọ̀wọ̀
àti tẹríba.
Torí ìjẹ́ èèyàn ànábì
Sallallahu alayhi wa sallam.
ó yàtọ̀ sí ìjẹ́ èèyàn ẹnikẹ́ni wa, ó yàtọ̀ sí ìjẹ́ èèyàn kúlùkù wa. Gbogbo bí gbogbo wa ṣe lè hùwà tó, kíwà náà dá lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ hùwà tiẹ̀ lára èyí tó kọ́ lára ànábì, òun tóun náà hùwà tiẹ̀ lára tóun náà mú lọ́dọ̀ ànábì, èmi náà hùwà tèmi lára èyí tí mo mú lára ànábì lọ́dọ̀ ànábì Muhammad.
Sallallahu alayhi wa
Kí gbogbo wa náà tá a jẹ́ mùsùlùmí ilé ayé, kéní kálukú mú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ lára ànábì Muhammad, ká wá da gbogbo ẹ̀ náà pọ̀, ká wá gbé e sérí òṣùwọ̀n wípé ah, irú ìwà ànábì lèyí, ìwà ànábì lèyí, ìwà ànábì lèyí, ká wá mẹ́yọ̀ kan lásán péré inú ìwà tí ànábì Muhammad tó hù, tó jẹ́ ìwà ọmọlúwàbí, ìwà ìjẹ́ ènìyàn, ká bá wá gbé òun nìkan ṣoṣo sí ẹyọ kan lásán nínú tànábì la fẹ́ gbé sérí òṣùwọ̀n, ogunlọ́gọ̀ ẹlẹ́mi pọ̀lú yín sì hù níwà á kó tiwa náà kó tilẹ̀ kó pọ̀ tó wá kó sérí òṣùwọ̀n, ẹyọ kan tànábì Muhammad yóò sì tẹ̀ wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Yóò tẹ̀ wọ́n lérí gbogbo ẹ̀ bí ṣe máa ń rí nùnú. Báná bí ti ṣe jẹ́ kó yé wa nìyẹn wípé ìní ìpáyà Abubakar Ká wá gbé ìpáyà Abubakar ká gbé sérí òṣùwọ̀n kan, ìpáyà tẹ̀yìn àlìhùmọ̀ mi lẹ́yìn ẹ̀ ká tó wá gbé sérí òṣùwọ̀n kan, ó ní tàní àti Abubakar yóò tẹ̀.
Radiyallahu ta'ala anhu. Allah.
Báwo Abubakar bó ti ṣe tẹ̀lé tó Ọlọ́run.
Allah.
A fẹ́ múnú ìyá ìlànà ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Á wò ànábì ó láàánú àwọn tí wọ́n lágbára tá ń pè ní ọ̀lẹ. Irú ọ̀lẹ báwo ni? Àwa ti máa ń wò wípé arúgbó nìkan lọ̀lẹ, a máa ń rò wípé ọmọ kékeré tí ò lágbára ń lọ̀lẹ. Ẹni tí ò ní mímọ̀ lérí ọ̀nà ẹ̀sìn, ọ̀lẹ lòun náà.
Allah.
Ẹni tí ò lówó lọ́wọ́, ọ̀lẹ lòun náà. Olówó gan-an lára tóun náà lówó lọ́wọ́, nǹkan kan bẹ tí ń bùkátà lọ́dọ̀ Ọlọ́run tí ò ní, ó yàn lẹ́ ń pa ẹ̀.
Allah.
Bẹ́ẹ̀ ni mẹ̀kúnnù sì tún ní nǹkan míì tó ju tolówó lọ, tó lówó yọ̀ lẹ́ ń pa ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa lọ́nà oríṣiríṣi la fi yọ̀lẹ, nítorí wípé Ọlọ́run pàápàá tẹ̀ sọ́nù Alukurani wípé wa khuliqal insanu da'ifa.
Wa khuliqal insanu da'ifa.
Ẹ jẹ́ ká mú mẹ́rẹ̀ẹ́ta kákó lákòótán: ọ̀lẹ, àgbàlagbà, wazalhaja, ẹni tí ń bùkátà. Ànábì láàánú gbogbo àwọn wọn.
Sallallahu alayhi wa sallam.
Arákùnrin kan ní máa ń sábà pẹ́, wọn yìí rí ní jàmá mọ́, ń sì máa ń ṣe déédéé ní jàmá àsùbá tẹ́lẹ̀. Ànábì wá béèrè arákùnrin náà, alágbájá àrímá. Wọ́n ní ẹ bá ń lọ pè é. Nígbà tí wọ́n máa pe arákùnrin náà dé, Ànábì ní èé ṣe ẹ́ tó o tún wá ń pẹ́ tó wọ́n lò yìí lọ sábà kírun àsùbá lẹ́yìn ìmáàmù mọ́ iṣẹ́ yẹn mi Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó ní bẹ́ẹ̀ ni Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ohun tí ò jẹ́ kí n kírun mọ́ òun náà ni wípé ẹni tó wà wájú wa tí ń fi wá kírun, ó ti máa ń pẹ́ jù nínú òun àsùbá.
Allahu.
Ó ti máa ń pẹ́ jù lérí ìrun àsùbá, òun náà ni kò lè jẹ́ kí n lè tún máa wá mọ́sálásí lọ min ajílì ẹ mímá yòtí ìlú bínà ẹ máa ń pẹ́ fàmọ́ ní wá rí wípé ó yẹ kí n tún máa lọ mọ́sálásí. Àwọn èèyàn máa wá fi mí tàǹkàrà Àlùkùránì wá sí rí bákan náà, ya Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ànábì ẹ ti máa ń ṣe wáàsí o, ìbínú tó bí jọ́ náà tó gbọ́ wípé ìmáàmù tó wà wájú ń pẹ́ jù nínú òun àṣùbà, kó tún má jẹ́rùn àṣùbà.
Ń pẹ́.
Ẹ gbọ́ gbólóhùn tí ànábì wí ni.
Sallallahu alayhi wa sallam.
Ó ní gbogbo yín ni mo fẹ́ sọ̀rọ̀ fún, inna minkum munafirin.
Sallallahu alayhi wa sallam.
Kò sọ pé lágbájá, kò sọ pé tàmẹ̀dù, kò sì sọ pé dóòlà.
Inna minkum munafirin.
Ṣáwọn èèyàn tún lè wá nú yín lákòókò tá a wà yìí tí ó máa fẹ́ yóò máa máwọn èèyàn sáfọ́rọ̀ ẹ̀sìn? Ń bẹ́nu yín lọ́lọ́ àwọn tí ò jẹ́ káwọn èèyàn kan lè gbá ẹ̀sìn náà mú níbi líle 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 bí wàhálà. Irun tẹ́ ẹ fẹ́ kí náà ló gba wàhálà bẹ́ẹ̀, ẹ má kó báwọn èèyàn. Ó ní tìtorí kíni fa ayyukum, ẹni yóò wọlé jẹ́nu yín, máa salla bin nas, tó bá ti ń fa àwọn èèyàn fi kírun, falyatajawwaz, kó má gùn jù, kó má gùn jù ń tìtorí kíni fa inna fikum da'ifa. Ẹ máa pé tẹ́ ẹ bá bọ́ síwájú àwọn nǹkan ń bẹ lẹ́yìn yín o, àtọ̀ yín tí wọ́n lágbára, lágbàlagbà tí wọ́n lè dúró pípọ̀ jù, ẹ̀rí àtọ̀ ìfà, ọ̀lẹ lọ́mọ kékeré lóríṣiríṣi bẹ́ẹ̀ ṣe ń yọ̀ lẹ́gbà ń bẹ lẹ́yìn yín, wal-kabira, àgbàlagbà ń bẹ lẹ́yìn yín táwọn náà fẹ́ jọ aláìjẹmọ́, ẹ má pẹ́ jù, wàsálẹ̀ hájà, àtẹni tó bá tó ń tó wọ mọ́sálásí pé kí n tètè kírun kí n gbọ̀nà oko bùkátà mi lọ.
Kí n gbọ̀nà bùkátà mi lọ. Ojú kan làwa wà ń bí ẹ lọ lóyìnbó. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń lo òyìnbó tó bá dé tí wọ́n rí wípé akírun àsùbáàbù ṣe tán a tún lọ sùn. A máa jẹ́ ìbànújẹ́ fún ọ pé kí ní ṣe yín, ẹ̀yin ẹ̀ níṣẹ́ ni. Ẹ kírun àsùbáàbù ṣe wá lọ sùn. Ibi táwa ti jáde látago 3 òru nítorí ká a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lágo 6, a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lágo 7, tó o bá tètè di látago 3 òru, bóyá ọkọ̀ tó o fẹ́ wọ̀ tó o bá ti lè bọ́ fún ẹ, ó bù ṣe nu ni. Ó lè jẹ́ lẹ́yìn wákàtí 1, lẹ́yìn wákàtí 2. Ẹ̀yin ẹ̀ ní tètè dìde. Ya salam.
Allah.
A máa jẹ́ ìbànújẹ́ fún wọn. Tó ẹni tó fẹ́ lọ bí bùkátà, ẹ má dáa dúró. Ànábì pa mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run ó pa ànábì pa mẹ́ẹ̀ẹ́ta pọ̀. Àfáà kan wá ń sọ fún wa wípé kọ́dí sọ́nà bí nàbí yín lánàá sí ìrọ̀láhu kọ́dí sọ́nà bí nàbí yín.
Qad khassana binabiyyin.
Lánàá sí ìrọ̀láhu.
La nazira lahu.
Bìnà ra'ufun rahimun qa'imul hijaji. Bìnà ra'ufun rahimun.
Bina ra'ufun rahimun.
Qa'imul hijaji.
Qa'imul hijaji.
Ọlọ́run ló fi ànábì ṣe ìkẹ́ fún wa. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim.
Laqad kana lakum laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim.
Tó èèyàn bẹ́ẹ̀ níwọ̀nba péré ìráyé sá ànábì ń kọ́ àyíkáyékún ànábì Sayyidina Umar
radiyallahu ta'ala anhu.
Ó ní mo lọ ọ̀dọ̀ ànábì Muhammad níjọ́ kan.
Sallallahu alayhi wa sallam.
Mo lọ inú ilé, mo lọ bá a. Ó ní rírí tí mo rí ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
mo bá ń dùbúlẹ̀. Aṣọ tí èèyàn ń ró fi sùn tí ń jẹ́ aṣọ ọ̀sàlẹ̀, òun ni mo bá lára ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ò faṣọ yìí fi bora, ó kàn ro omi ló wá dùbúlẹ̀. Níbo ló wá dùbúlẹ̀ sí? Ànábì dùbúlẹ̀ sí rí ẹni tó ti já.
Sallallahu alayhi wa sallam.
Èrí ló kó dùbúlẹ̀ lérí ẹni tuntun, ó dùbúlẹ̀ lérí ẹni tó ti já.
Sallallahu alayhi.
Ó ní wò tí mo wá wò ó báyìí, mo tẹ̀ tún wọnú èyí téèyàn tẹ̀ máa ń wọlé tọ̀yàn tí ó tẹ̀ bá oúnjẹ àbí kinní kan tó wà, ó ní òun ò rí kankan.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ẹ máa ṣa ẹyọ ọ̀gbàdo, ẹ máa ṣa ẹyọ ọ̀wà sẹ́nu ilé ànábì ní wípé kò tẹ̀ sí kankan.
Sallallahu alayhi wa sallam.
Ó ní mo wá sọ fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo ní ya Rasulullah.
Sallallahu alayhi.
Àwọn ọba Kisira, àwọn ọba Rome, àwọn tó yẹ pé wọ́n ń lo ọlá, wọ́n ń lo ọlá, wọ́n ń lo ọlá, wọ́n ń lo ọlá, ànábì orí wọn ni.
Sallallahu alayhi wa sallam.
Ìyà ò jẹ́ débi pé kó má lè lo ẹni tó dáa, kó má lè jẹ oúnjẹ tó dáa, kó má lè ṣe nǹkan tó dáa. Ó ní bẹ́ẹ̀ ni. Ala tarda an yakuna lana al-akhirah. Ṣé kò tẹ́ ẹ lọ́rùn kí àlìkìyàmà kó jẹ́ tiwa ni wala humu dunya, káyé ó máa jẹ́ tiwọn, káwọn ó máa lo ilé ayé. Àwọn òfin gbogbo ohun táwa bá ń lò nílé ayé, àlìkìyàmà làwa ń fi ṣe. Àwa ò fi ṣe àwo ibi táwa wà ń bì. Ya Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wò ó, kéèyàn wá jẹ́ ẹni ìtẹríba. Ànábì ló ní ìtẹríba, ànábì kì í gbére.
Sallallahu alayhi wa sallam.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀kan náà àwọn Lárúbáwá ọ̀nà jíjìn, àwọn náà wá wo ànábì. Wọ́n ti mọ̀ pé ẹni táwọn wá wò yìí, èèyàn kàyàkàyà kan ní, ẹni téèyàn gbọ́dọ̀ máa bẹ̀rù fún ni. Àwọn ti gbé yìí ní sọ́kàn. Bí wọ́n ṣe rí Ànábì wa Muhammad, bó ṣe rí Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ló bá bẹ̀rẹ̀ sí gbọ̀n, ló bẹ̀rẹ̀ sí gbọ̀n. Ànábì sì wọlé ẹ̀kan náà. Ànábì ní kí ni ṣe é? Kí ni ṣe é? Àá hafid, pẹ̀lẹ́pẹ̀lẹ́, èèyàn ni mí, ana bunu mura'a, Obìnrin ló bí èmi náà bí wọ́n ti ṣe bẹ́ẹ̀ yìí náà.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bí mi ni. Ìwá ni kò rí mi kò máa sá kò máa kí ni mo gbé dání.
Sallallahu alayhi wa sallam.
Èyí tọ́pọ̀lọpọ̀ wa tá a fura sínú ni tọ́lọ́run bá ti gbé wa dépò kan tá a ti ṣe bí ń pa àwọn irú wa kan ò tún lè débẹ̀ mọ́. Á bàbàrà ara wa, á pàtàkì ara wa, ẹni tí ó máa tẹ ọwọ́ fún wa, ẹni tí ó máa tẹ ẹsẹ̀ fún wa, ẹni tí ó máa fòṣù wa, tí ó máa ṣàpọ́nlé wa láàmà wá, wọ́n máa wá pariwo Imam Jalal ń bọ̀ ṣéèwù. Tá tẹ́yìn ò sì mọ̀ bóyá ń rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́yìn báyẹn àwa náà bá tún fẹ́ sọ̀rọ̀, á tún máa sọ̀rọ̀ bí ẹni wípé agbára kan wà. Àwọn èèyàn máa wá bẹ̀rù agbára ní wípé ah tó bá sọ̀rọ̀ sọ́nbẹ̀ ní sí ah nǹkan bẹ́ lọ́wọ́ o, ah ṣéun ńlá ni o, tó o bá sọ̀rọ̀ fọlọ́ Ọlọ́run máa ń gbọ́ ni o. Ta lẹni tó wà tí ò lè sọ̀rọ̀ fọlọ́run kọ́lọ́run gbọ́?
Allah.
Ẹ ṣe bọ́lọ́run lòun ò fẹ́ ń pé kẹ́ ẹ àlà láàrin èmi pọ̀lú yín, má gbé rí èèyàn fi wá bá mi wá ìzásà alákà ìbádí àní.
Anni fa inni qarib.
Òjìbù da'wata da'i ìzà.
Idha da'an.
Ìgbà tí bá pè mí lẹ́ẹ̀kan náà ni mi ń dà lóhùn yìí fẹ́ fi ìfẹ́ fàlà sí.
Allah.
Ànábì ní ẹ má bẹ̀rù.
Sallallahu alayhi wa sallam, kọ́kàn rẹ̀ ó balẹ̀.
Ọkàn rẹ kó balẹ̀, èmi ní kankan tí mo fi yàtọ̀, kò sí kankan tí mo fi yàtọ̀ sí yín. Èèyàn lèmi náà, obìnrin ló sì bí mi. Àwa náà oúnjẹ tẹ́yìn náà ń jẹ òun ni mò ń jẹ. Èmi náà ń lọjà, mò ń lọ ra nǹkan, kò sí mò ń jókòó bẹ́yìn náà ṣe ń jókòó, kò sí yàtọ̀ kan tó wà láàrin mi èmi pẹ̀lú yín. Àmọ́ ìtẹríba ànábì, ìlọ́wọ́ ànábì, bó ṣe kàyà tó, bó ṣe jẹ́ ànábì tó, bó ṣe ní ìmọ̀ tó, kò fi ìjẹ́ ànábì rẹ̀ kò fi rí àwọn bàbá rẹ̀ fín. Báwọn kèfèrí ṣe dá láàmú tó láwọn àbúrò bàbá rẹ̀, síbẹ̀síbẹ̀ ó tún tẹríba fún wọn náà ni. Kò tún wá fi ìjẹ́ ànábì rẹ̀, ìmọ̀ tọ́lọ́run jogún fún, kò fi rí àwọn mùsùlùmí ilé ayé fín, síbẹ̀síbẹ̀ ó tún tẹríba fẹ́nikẹ́ni yìí náà ni. Ànábì ò gbé rẹ̀ ìwà làwọn àfáàfin pé káhùn wa tó dára lẹ̀sìn rẹ̀, kásẹ̀sìn tó dára níwá rẹ̀. Káhùwà tó dára lẹ̀sìn rẹ̀, kásẹ̀sìn tó dára níwá rẹ̀. Láìsí wà rere kò sí ẹ̀sìn, káhùwà tó dára lẹ̀sìn rẹ̀.
Káwá tó dára lẹ́sìn rẹ̀, ká ṣẹ̀sìn f'Olúwa ní wárí. Káwá tó dára lẹ́sìn rẹ̀, ká ṣẹ̀sìn f'Olúwa ní wárí. Láìsí wà rere kò sí ẹ̀sìn, ká ṣẹ̀sìn f'Olúwa ní wárí.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin
walhamdulillahi rabbil alamin.
Ila liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.